Ah, ọmọ Yorùbá, eléyìí gbẹnu tán. Yes, àwọn nǹkan tá a fẹ́ máa gbọ́ leléyìí, àwọn nǹkan tí a fẹ́ máa gbọ́ nípa ilẹ̀ Yorùbá leléyìí. Very good, very good. Ẹ jẹ́ ká ṣe gbòòsà mẹ́sàn-án, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ah, kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ìròyìn ayọ̀ lélẹ́yìí jẹ́ fáwa ọmọ Yorùbá. Ìròyìn ìbànújẹ́ ló jẹ́ fún àwọn àtìláàwí, àwọn ọkọ àtìyàwó mọ̀ọ́lù tó pe àwọn Fúlàní. Very good. Àwọn nǹkan tèmi fẹ́ máa gbọ́ lélẹ́yìí tó kódà. Hey, kábíyèsí Elédùmarè! Ọmọ Yorùbá, ìkọ́nú àwọn gómìnà ilẹ̀ Yorùbá, ó ti mú ọ̀rọ̀ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó bàbá dání, ẹkùn ọkọ̀ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarérin ká ní arérin, ẹmu ẹkì ẹran bí ọ̀rẹ́ kọ́ tàtàtàtàtàtàtà. Ọmọ Yorùbá, bí mo ṣe ń bá wa sọ̀rọ̀ báyìí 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 báyìí, ìkọ́nú àwọn gómìnà ilẹ̀ Yorùbá, ó ti mú ọ̀rọ̀ bàbá wa Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, ó ti mú ọ̀rọ̀ wọn lù. Kódà ó ti ṣe ohun tó fẹ́. Ah, kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, kábíyèsí Elédùmarè. Ṣe rí pé ó jọ gàté kò jọ gàté? Àná ni mo sì jáde tí mo sì ń sọ̀rọ̀ kan báwọn gómìnà ilẹ̀ Yorùbá pé wọ́n pé n tó ṣe fún ààrẹ ọ̀nà, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, pé kò tẹ̀mí lọ́rùn. Mo fi Ọlọ́run búra, mi ìwà fi wọ́n ṣàbòsí lánàá pé kò tẹ̀mí lọ́rùn. Ìkọ́nú àwọn gómìnà yẹn ti wá prove ẹ̀ fún wa nísìnyí pé ọ̀rọ̀ tí mo sọ àti comment tẹ̀yìn èèyàn wá comment sí comment section wípé lóòótọ́ ni wọ́n ti ṣe pẹ̀lú action. Tí bá níná ń jó lórí omi, ẹni lọ kéwú ẹ̀wà. Mo máa ń sọ fún ẹ̀yin èèyàn wa, èmi ọmọ yín máa gbí níwọ̀n ìgbà tẹ́ bá ti wà subscribe sórí channel mi, tẹ́lẹ̀ ti tọ́ notification yín, ẹ fi gbogbo ìyókù lẹ̀ fẹ́ mi. Ohun tó ṣe kókó jù ni wípé tá a bá jáde báyìí, kẹ́ máa comment, kẹ́ máa share, yá tó bá possible gan, kẹ́ máa encourage wa pẹ̀lú super sticker, super chat. Mo sọ fún yín, mo lólóyè Sunday, bàbá yóò ní sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀. Ìkọ́nú àwọn gómìnà ilẹ̀ Yorùbá, ó ti gbégbèsè tó lágbára, ó ti gbọ́ ẹkún àwa ọmọ Yorùbá. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kódà evidence wà tó back ẹ̀ up. Ẹ wo àtìgbà tá ti ń ṣẹ́gbẹ̀ẹ́ tó mo sọ fún yín, mo láwọn gómìnà kan wà nílẹ̀ Yorùbá tó jẹ́ wípé wọn ò fi ọ̀rọ̀ Yorùbá ṣeré, ṣùgbọ́n nítorí àwọn ọ̀gá tí wọ́n ní, nítorí irú orílẹ̀-èdè tá a wà, àfi kí òótọ́ wọn, if care is not taken, kó kú mọ́ wọn nínú. Bẹ́ẹ̀ ni tẹ́lẹ̀ lèmi máa ń sọ̀rọ̀ sáwọn gómìnà tí mo máa ń bú wọn, tí mo máa ń fìtara sọ̀rọ̀ bọ̀. Nísìnyí mo ti rí i pé kí irun kí tiẹ̀ tó sọ anything gan, mo ní láti wò sọ́tún kí n wò sósì. Nígbà yẹn náà mo máa ń wò sọ́tún, wò sósì, ṣùgbọ́n nísìnyí mo tún wá rí ju tàtẹ̀yìnwá lọ. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, gómìnà ìpínlẹ̀ Ondo, wọ́n ti yarí pátápátá. Wọ́n wá yarí lásán o, wọ́n lọ kó àwọn owó àwọn jagunjagun tí ò ń ṣe Nigerian Army, tí ò ń ṣe Nigerian DSS, tí ò kì í ṣe mobile police, àwọn jagunjagun aládàáni, wọ́n ti lọ kó wọn wọlé sOndo State. Wọ́n dá wọn pọ̀ máwọn Àmọ̀tẹ́kùn. Wọ́n ní anywhere tó bá ti ráwọn bandit, kọ́ wọn. Ohun tá à ń sọ leléyìí. Ẹ sọ fún mi, ṣé gómìnà lè ṣe irú eléyìí káwa máa bú? Gómìnà wo ló fẹ́ ṣe ohun tí gómìnà Ondo pàṣẹ yìí káwa ọmọ Yorùbá tí à ní kan sára sí i? Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share fídíò yìí. Ìròyìn ayọ̀ ẹ tí gbọ́ nǹkan kan o. Nǹkan mẹ́ta ni mo mú wá fún yín, kó má dàbí pé máa gbé ẹnu ẹ ti dòdù. Mo máa play Fídíò yẹn fún yín kẹ́ gbọ́ live and direct. Ẹ gbọ́ live and direct, ẹ máa fetí yín gbọ́. Mo sọ fún yín, mo lọ́pọ̀lọpọ̀ àwọn gómìnà yìí, wọ́n nífẹ̀ẹ́ sí nǹkan tá à ń ṣe nílẹ̀ Yorùbá, wọ́n nífẹ̀ẹ́ sí òmìnira tá à ń pè fún yìí, but wọn ò ní àǹfààní láti wá máa pariwo báwa ṣe ń pariwo yìí. Wọn ò láǹfààní ẹ̀. Òun la ṣe ń sọ fáwọn gómìnà kan pé we understand your situation, ẹ lè má lè sọ̀rọ̀, but don't work against us. Táwọn ọmọ wa bá jáde fún rally, ẹ má attack àwọn èèyàn wa, ẹ má ní káwọn ọlọ́pàá lọ yìnbọn pa wọ́n, ẹ má gbéṣẹ́ sórí iṣẹ́ ìjọba, ẹ má gbé sórí, ẹ gbé séjìká yá, ẹ gbé séjìká. Mo sọ fún yín, mo ní àwọn gómìnà wa nílẹ̀ Yorùbá, wọ́n lágbára débi wípé tó bá fẹ́ stop insecurity ní state wọn, wọ́n lè stop ẹ̀. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ń sọ pé wọ́n ṣe léyìí nítorí election tó ń bọ̀ ní, torí kinní kan kinní kan, torí igbá kan àwo kan. Ọmọ Yorùbá, ó jẹ́ bẹ́ẹ̀ o, kò jẹ́ bẹ́ẹ̀ o, ẹ jẹ́ kí ẹni tó rí ni tó mọ́jú èèyàn ní owó bí tá wà. Mo sọ̀rọ̀ kan lánàá nígbà tí mo wá sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ohun tí àwọn gómìnà ilẹ̀ Yorùbá tí wọ́n ṣe fún ààrẹ Gani Adams. Mo ní ó ṣeé ṣe kó jẹ́ pé nítorí ẹ̀hà tí ààrẹ Gani, tí bàbá wa ààrẹ Gani Adams tí wọ́n kọ sí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ó lè jẹ́ òun ló fà á tí wọ́n sì recognize wọn, débi pé wọ́n pè wọ́n sí party, wọn ò lọ. Kò wá sí kódà kó má lọ gan, ó better jù nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ lọ. Wọ́n wá wá àwọn tí wọ́n jẹ́ nǹkan kan, èmi náà jẹ́ nǹkan kan o, ṣùgbọ́n bí ròyìn yẹn ṣe gbé lánàá ni mo ṣe sọ báwọn tó jẹ́ pé tó bá dárúkọ wọn síta, kò sẹ́ni tó mọ̀ wọ́n, tí wọ́n tiẹ̀ ó dàbí kọ́ ní kí ẹni tó wà ní level 5 10 bí level 8 or level 5 kó lọ represent ti governor, ṣe ipò lọ fàgbọ́n. Dájúdájú, àfàìmọ̀ tí ó bá kí ń ṣe ìdí tí gbogbo wọn ṣe yarí tí wọ́n ṣe lọ nìyẹn, tí wọ́n tún wá ń rán ẹni tó ó lọ fàgbọ́n. Ẹ jẹ́ kí n play audio yìí fún yín. Ah, kábíyèsí Elédùmarè, gómìnà Ondo, ẹ ṣèyí tán, ẹ ṣèyí tán. That's what we are talking about. Nǹkan tá à ń sọ fún yín láti jọ yìí nìyẹn. A kì í ṣe ọ̀tá olóṣèlú kankan, a ò kì í ṣe ọ̀tá yín. Ọmọ Yorùbá jọ ní gbogbo wa, ṣùgbọ́n ohun tó bá máa máa sọ wá dẹlẹ́mìí kíkúrú, ohun tó máa máa sọ àwọn àǹtí wa, àwọn ìyá wa, àwọn àbúrò wa obìnrin, ohun tó máa máa sọ wọ́n dopó ọ̀sán gangan, a ò ní lajú wálẹ̀ kó máa ṣẹlẹ̀. Ohun tó máa sọ àwọn àbúrò wa, àwọn ẹ̀gbọ́n wa àti àwa fún ara wa, ohun tó máa sọ wá di aláìní bàbá, aláìlọ́kọ, tó máa sọ wá di father and motherless child, we will not keep quiet to it. A ò ní dákẹ́ lórí irú nǹkan bẹ́ẹ̀. Ìgbésẹ̀ tí gómìnà Ondo gbé yìí, ó jẹ́ ìwúrí fún mi gidi gan. Ó jẹ́ ohun tó dùn mọ́ mi nínú, tí mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á túnlé àtọ̀nà tiwọn náà ṣe. But kọ́ máa fi ṣe audio, torí audio announcement wà, real announcement wà, audio money wà, real money wà. Ẹ̀yin ènìyàn wa, ẹ máa bá wa dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ondo sí ní comment section, kẹ́ẹ̀dẹ̀ máa pariwo sí international communities létí pé ṣé wọ́n ti rí nǹkan tó ṣe lóńdó, kí wọ́n lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ làwọn Fúlàní yìí wọ́n ń fojoojúmọ́ pa wá. Gómìnà sọ̀rọ̀, ilẹ̀ kún. Ẹ gbọ́, gómìnà yẹn, wọ́n sọ̀rọ̀, ilẹ̀ kún. Ẹ máa gbọ́ nísìnyí, ẹ bá mi bo kó lọ fà á.
Pẹ̀lú bí àwọn Fúlàní apààyàn tí àwọn ìjọba Nàìjíríà tó ń pè ní bandit fẹ́ ṣe fojoojúmọ́ ṣọṣẹ́, tó ń pa àwọn àgbẹ̀ sínú oko, tí wọ́n tó ń pa àwọn tí ò ń ṣe àgbẹ̀ káàkiri ilẹ̀ Yorùbá.
Ẹ máa gbọ́ o.
Níṣẹ́ ni gómìnà ìpínlẹ̀ Ondo, Gómìnà Lucky Orímisàn Ayédàtiwà, ló máa ti gbé ọ̀rọ̀ ní ibi tó ní agbára.
Ṣé gbọ́?
Ọwọ́ yẹpẹrẹ tí òfin mú ètò ààbò fún Ondo báyìí o. Kódà, gómìnà ti lọ sí iléeṣẹ́ ọmọ ogun kan, Aládàáni, ó ti wá ìrànlọ́wọ́ lọ síbẹ̀ o.
Gómìnà Ayédàtiwà.
Ó.
Ó sì ní ká kó àwọn ọmọ ogun tó ní agbára fóun tí láti lè ti fi kojú gbogbo àwọn Fúlàní apààyàn tó wà nínú igbó. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ilẹ̀ Yorùbá, pàápàá àwọn ìpínlẹ̀ bíi Èkìtì, Oǹdó, Ògùn àti Ọ̀yọ́, ó ní àwọn Fúlàní apààyàn náà ti ń ṣiṣẹ́ ṣẹ́jù, tí wọ́n ń pa àwọn àgbẹ̀ sínú oko, kódà àwọn tí ò ń ṣàgbẹ̀, bí wọ́n bá pa wọ́n, wọ́n á jí wọn gbé láti pa owó. Ṣùgbọ́n lẹ́nu tó mẹ́ta yìí ní ìpínlẹ̀ ààrẹ Oǹdó, níṣe ni gbogbo ẹ̀ wá gbógun sí o, ìyẹn ìjínigbé àti ìpànìyàn látọ̀dọ̀ àwọn Fúlàní. Ní báyìí, gómìnà Lucky Aiyedatiwa tó fẹ́ díje du ipò gómìnà ní oṣù 11 tó ń bọ̀ yìí, ó ti gbé ìgbésẹ̀ kan tí àwọn gómìnà ilẹ̀ Yorùbá ò gbé o. Níṣe ló máa gba iléeṣẹ́ jagunjagun kan tó jẹ́ taládàáni lọ. Iléeṣẹ́ yìí wọ́n pè ní Global Alabo Resources Limited. Ẹni tí ó dá iléeṣẹ́ náà sílẹ̀ ní Ọ̀gbẹ́ni Ẹniọlá Ògúnbọ̀dẹ̀dẹ̀. Níṣe ni gómìnà ló lọ bá wọn fún nínú àwọn ọmọ ogun tí kò gbórígbì láti kojú àwọn Fúlàní apààyàn, tó sì ní àwọn ọmọ ogun náà wọn yóò darapọ̀ àwọn Àmọ̀tẹ́kùn láti jọ ṣiṣẹ́ papọ̀. Nígbà tí wọ́n ń ṣe àfihàn àwọn ológun náà ní àwọn ọmọ ogun aládàáni, Ọ̀gbẹ́ni Ẹniọlá Ògúnbọ̀dẹ̀dẹ̀ ló ní iléeṣẹ́ náà, ẹni tí ọ̀kan lára àwọn ọmọ abẹ́ Ọ̀gbẹ́ni Nígbò Ayé Ọ̀tún ṣojú fún lásìkò tí wọ́n ń ṣàlàyé kiri fún àwọn ọmọ ìpínlẹ̀ ìyẹn lásìkò tí wọ́n ṣàbẹ̀wò sí ìlú ìjọba ìpínlẹ̀ Ìdànrè, ni wọ́n jẹ́ kó di mọ̀ pé àwọn wá sọ fáwọn èèyàn pé àwọn jagunjagun àwọn yóò tó darapọ̀ mọ́ àwọn ẹ̀ṣọ́ ààbò Àmọ̀tẹ́kùn. Táwọn èèyàn bá sì ti rí àwọn jagunjagun náà Aṣọ wọ̀, wọ́n má ṣe bẹ̀rù o, nítorí pé gómìnà ló gbà wọn, àwọn sì fẹ́ wá dáàbò bo ìpínlẹ̀ Ondo lápapọ̀ ni.
Kọ́ má sà.
Ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá tòótọ́ tí wọ́n rí ìgbésẹ̀ tí gómìnà Lucky Aiyedatiwa gbé yìí, wọ́n kan sára sí i, tí wọ́n sì sọ pé kí àwọn gómìnà kọ̀ọ̀kan ilẹ̀ Yorùbá náà báwọn náà ti fi fẹ́ dìde sí ètò ààbò ní ara wọn, ìyẹn pé bí apá àwọn sójà àbí ọlọ́pàá tí ò bá ká tó wà nílẹ̀, wọ́n tún gba àwọn jagunjagun aládàáni, wọ́n gbà á sí i.
Ẹ jẹ́ ká sáré dé ọ̀dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun, ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ, a kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Nọ́mbà bàbá Máyégún òun lẹ ti rí yẹn. Ẹ pè wọ́n bóyá ẹ fẹ́ dira ní o, ẹ fẹ́ ṣe anything o, ẹ pè bàbá Máyégún, tested and confirmed. Ẹ pè wọ́n. Mo máa ń sọ, mi ò mọ̀ wọ́n rí, mi ì rí wọn rí, ṣùgbọ́n látìgbà tí àwọn èèyàn ti ń lọ sọ́dọ̀ wọn, kò tí ì sẹ́ni tó complain. Kódà ọmọ wa dúpẹ́ ni. Bóyá kẹ̀ ń wá àwọn ìgbélùú, ẹ wojú Ọlọ́run fọmọ, ẹ fẹ́ ṣe ájò, bóyá kí oògùn tajà, ẹ̀yọ́nú àgbà, ẹbọ rírú, anything, ẹ fẹ́ gbàwé ìgbélùú ni, anything tẹ́ mọ̀ pé jọmọ́ spirituality, ẹ pè wọ́n, wọ́n jẹ́ bí idán. Now back to our issue. Ẹ wo ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Ondo gbé yìí. Ẹ sọ fún mi, ṣé inú àwọn ọmọ Yorùbá ò ní dùn sí wọn? Ohun tá à ń sọ fún ẹ̀yin bàbá wa látijọ́ yìí òun nìyẹn. A sọ pé kẹwàá bá wa ṣe anything. Ohun tá à ń sọ ò kọjá wípé ẹ sowọ́pọ̀, ẹ fún àwa ọmọ yín ní backup. Ẹ wo adúrú, ẹ wo báwọn kẹwọ́ bí àwọn wèrè Fúlàní kàbá yìí, ẹ wo bó ṣe ń kó àwọn ajagunta wọlé on a daily basis, on a daily basis. Ojoojúmọ́ ni àwọn Fúlàní yẹn lọ ń wọlé sí Naija, just because àwọn àgbààgbà Fúlàní kọ̀ọ̀kan wọ́n ti rí ọwọ́ tí bàbá Tinubu gbé. Wọ́n rí pé àwọn pé ẹni yóò fẹ́ gbà kò fẹ́ wà under control. Wọ́n wá ń wá gbogbo ọ̀nà láti fi ba ìjọba bàbá yẹn jẹ́. Àwọn náà dẹ̀ lọ́fà tó wọ́n wà tájọ́ mọ́ wọn. A sọ fún wọn, wọn ò gbọ́ ni. A sọ fún yín bàbá, Pé àfọ́kù ìgò ló fẹ́ kó fún yín kẹtù, kò ṣeé tò, kò ṣeé fi rọmi, kò ṣeé fi rọ epo, kò ṣeé fi ṣe anything. Gbogbo tí àwọn olóṣèlú wa ń ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀, lórí ọ̀rọ̀ Nàìjíríà, damage control lásánlàsàn ni wọ́n ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n dẹ̀ sáré ń kówó tó wọ́n mọ̀ pé òpin ti dé bá Nàìjíríà. Ẹ̀yin náà wò ó, Yorùbá ni president wa, chief of defence staff Yorùbá ni. Gbogbo àwọn ibi tó yẹ kí Yorùbá wà, wọ́n wà ń bẹ̀ láti lè dáàbò bò wá. Does it change anything? It does not change anything. Torí ẹ̀ làwa ṣe ń sọ fún yín láti bẹ̀rẹ̀ kí ọ̀rọ̀ yìí tó débi tó dé yìí. A sọ fún yín, a ní president election kan ló kan Nàìjíríà kù, débi pé a tún gbé àwọn ìgbésẹ̀ kan ká gbé Nigerian government lọ sílé ẹjọ́ pé election ò gbọdọ̀ ṣẹlẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn Yorùbá wa kan náà ni wọ́n tún lọ sabotage ẹ̀. Gbogbo àwọn tó campaign 2023, ìmíì ni wọ́n fi Amẹ́ríkà lọ wá campaign Nàìjíríà, ìmíì wá láti UK, kìíní wá láti France, wọ́n wá káàkiri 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 káàkiri, wọ́n wá campaign. Ohun tá à ń sáré kó má ṣẹlẹ̀ nígbà yẹn, òun ló ń ṣẹlẹ̀ yìí nísìn. Ohun tí àwa ò fẹ́ jẹ́ kó ṣẹlẹ̀, òun ló wá ń ṣẹlẹ̀ báyìí nísìn. Àwọn tí wọ́n dá gbogbo wàhálà yìí lẹ̀, wọ́n ti sá lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò tó wọ Nàìjíríà mọ́ báyìí nísìn, tí wọ́n torí ìjẹkújẹ tí wọ́n kó more than 100 million ọmọ Yorùbá, tí wọ́n kó wa sí wàhálà. Èèyàn mélòó ló ń fún lówó jẹ́ǹsìn? Ẹ̀yin oní tíátà, èèyàn mélòó lẹ́yìn celebrities lẹ́ ń fún lóúnjẹ sìn? Èèyàn mélòó lẹ́yìn celebrities ni ẹ̀ ń bá sọ bill ẹ̀? Ẹ̀ẹ̀kẹ́ wá láti ìlú òyìnbó, ẹ wá dá wàhálà lẹ̀, ẹ tún sá padà. A dẹ̀ sọ fún èèyàn wa, ẹ má gba rice, ẹ má gbòòrò, kẹ má gba Maggi, kẹ má gba gàrí. Owó tó ń fún yín tó ẹ pọ́dún 4 lẹ fi máa jẹ̀yà ẹ̀. Kí lẹ́ ń gbà sí owó tí ò tó yín náà ń jọ́ kan tó máa ní kẹ́ ẹ mọ̀ pé báwo lóṣèlú ṣe ń campaign, tẹ́ ẹ̀ ń gbowó lọ́wọ́ wọn, tẹ́ ẹ̀ bá wọn ṣe campaign? Ẹ mọ̀ pé contract ló gbé fún yín. Contract ó kọ̀ jẹ́ pé contract tí ó tó jẹ ni. Ìgbà tí yẹn bá ń fún yín ní 1,000, ará àwọn tó gba ₦500, ará àwọn tó gba 10,000, wákàtí, how many hours lẹ fẹ́ fi ná? Òun lẹ ṣe rí pé kọ̀ọ̀kan ò ṣe àwọn olóṣèlú yẹn, because ẹ ti gbowó lọ́wọ́ wọn, wọ́n ti settle yín. Ẹni èpè tẹ́ bá padà ṣe ẹ̀yìn lẹ ní ṣèbá rí ìkọ́nú wọn tó pe àìní president àwọn aṣíwájú beggars ọba ńlá. Ṣèbẹ̀gbẹ́ ọ̀kan tó sọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó jáde síta, tó wá pariwo páwọn pé wọ́n gba mọ́tò òun, kíníkan kìnìkan, ìwé òun, pé ó ṣẹlẹ̀ sí wọn nísìnyí, ó wá pariwo síta. Ṣé gbogbo èèyàn ló láǹfààní àti pariwo síta bẹ́ẹ̀ yẹn? And this is something tó ti ń ṣẹlẹ̀ for a very long time. Ẹ mọ iye ọmọ Yorùbá tí à ń jẹ káàkiri àgbáláyé ni. Ẹ lọ sí anywhere in the world nísìn, àwa ọmọ Yorùbá là ń jẹ̀yà jù. Yes, àwa là ń jẹ̀yà jù. Ẹ lọ sí Kótónú náà lẹ́ẹ̀mbẹ̀ yẹn. Ah, ó dùn mí pé nígbà tí mo wà ní Kótónú, mi ò ṣe ẹ̀mí lọ́kílọ́. Màá dẹ̀ try, màá lọ sí Kútọ́nù, màá lọ ṣe interview fún àwọn ọmọbìnrin tó ń ṣaṣẹ́wó ń bẹ̀ kẹ́rí wọn. Ẹ máa rọ́ ọmọ 14 years, 15 years, 16 years. Ìyí tí mo rí tó dàgbà jù ni wọn ní bí i 19 years. Aṣẹ́wó ló ń ṣe, ọgbàlé, iṣẹ́ aṣẹ́wó ni wọ́n fi ń ṣe ní Benin Republic. Àwọn wọn ló fa ogbó kínní yìí? Àwọn olórí tá à ń yàn ni, because they are just after their self and their family. Sẹ̀fínì kọ̀ọ̀kan wà after ìgbésí ayé àwọn ará ìlú. Eh?
Ẹ wo owó tí bàbá tí Tinubu pín fáwọn èèyàn ilẹ̀ Yorùbá nígbà tí wọ́n fẹ́ ṣe protest, kò ṣojú mi, wọ́n ní wọ́n ná more than 6 billion fáwọn ará Èkó. Ẹ kọ̀ imagine 6 billion yẹn, kí wọ́n fi ra caterpillar, kí wọ́n fi level oko, kí wọ́n gbin àgbàdo, kó gbin iṣu, kó gbin ọ̀gẹ̀dẹ̀, kó gbin oríṣiríṣi nǹkan. Ó máa níbi tó máa dé. Ó ní thousands of people tó máa gbà síṣẹ́. Àwọn olóṣèlú wa, wọ́n mọ̀ọ́mọ̀ máa fi poverty máa fi control wa. Ọmọ pẹ̀lú tẹ́bí bá ń pa, táwọn bá pè kó wá gba 2,000, pẹ̀lú dọ́bàlẹ̀ ló máa fi gbà á. Ẹja dẹ́ka ìpolówó ọjà.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yá dànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá à ń sọ lọ bọ̀, ó máa wù wá tí àwọn gómìnà yòókù tó bá lè emulate nǹkan tí gómìnà yìí ṣe, kò bá dáa. Nígbà ayé bàbá Akérédolú, bàbá yẹn gbìyànjú, kódà gan àìmọye oríṣiríṣi ọ̀rọ̀ ló ń lọ lórí bàbá yẹn. Àti ráwọn tó sọ pé ikú tó kú, ikú tó kú pẹ́pẹ́sẹ́ o, torí pé wọ́n dá Àmọ̀tẹ́kùn sílẹ̀, wọ́n enforce ẹ̀, kíní kan kíní kan. A lot of ọ̀rọ̀ làwọn èèyàn ti sọ, but ohun tójú tiwa ò bá tó, àwa ò kì í sọ. Ohun tábà lè fi evidence ẹ̀ sílẹ̀, tábà lè authenticate, tábà lè authorize, a ò kì í sọ. Kò òun ló ṣe jẹ́ pé ó máa le kẹ́rí ní pé látìgbà tí mo ti ṣe program mi ìjáde wá ṣe apology, because kí n tó sọ̀rọ̀, màá wò sọ́tún, máa wò sósì, kí lọ́rọ̀ ilé yọ, kí lọ́rọ̀ ilé padà fà, kí lọ́rọ̀ ilé ṣe kinní kan, ṣé mo lé àwọn kan tí bá lẹ́rìí ẹnìkan ni mo máa ń sọ. Ẹ̀rí pé as a matter of fact gan, mi ì gbé fídíò anybody mọ́ sórí YouTube channel mi, just myself, tàbí tí bá fẹ́ interview àwọn èèyàn tàbí àwọn leaders wa bíi Professor Banji Akintoye àti bàbá wa Dr. Chief Sunday Igboho tán. Kẹ́ lọ wo page mi from A to Z, because I will be responsible for whatsoever that is broadcast on my channel. Ọmọ Yorùbá, aláàánú wa ni Chief Sunday Igboho. Ẹ mọye millions of money tí ó bá ṣe billion tí gómìnà ìpínlẹ̀ Ondo máa ná fún àwọn jagunjagun tí wọ́n lọ kó wá yìí, tó wọ́n lọ bí àgbìgbà tí wọ́n lọ kó ajagun kà ní. Ọlọ́run dẹ̀ fún wa ní bàbá wa Chief Sunday Igboho. Wọn ò gbowó, wọn ò gbọ́tí, wọn ò gbòbì, wọn ò gbórógbó, wọn ò gba anything. Wọ́n dẹ̀ dúró tí wàá tọ́ pé ṣẹ́ ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gba òmìnira, a gbọ́dọ̀ bọ́ lọ́wọ́ àwọn Fúlàní tó ń pa wá yìí. Kẹ́lẹ̀ mọ̀ pé Nigerian government, wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Àwọn tó ń terrorize wa, wọ́n ń ṣe TikTok live, wọ́n ń ṣe Instagram live, wọ́n ń ṣe live lórí social media, and Nigerian government cannot track them. Àwọn MSC kan sọ̀rọ̀ lẹ́jọ́ mẹ́ta yìí, Nigerian Communication Nigeria Communication Company, NCC, wọ́n sọ̀rọ̀ kan. Wọ́n ní kò kì í ṣe ẹjọ́ àwọn pé ìjọba ò rí àwọn tó ń terrorize wa mú. Wọ́n ní nítorí pé àwọn opposition party wọn ni wọ́n máa ń track. NSCC sọ lẹ́jọ́ mẹ́ta ìsí newspaper. Àwọn communication company wọ́n sọ náà, tí ìjọba bá fẹ́ mú àwọn Fúlàní, kò ná wọn ní kankan. It takes them nothing, nothing. Kẹwùgbà títí ìgbà tí protest yìí ṣẹlẹ̀, ẹni tó rán flag Russia, kílé tí wọ́n ti mọ ẹni tó wà nídìí ẹ̀. Ẹ wo bọ̀bọ̀ tí wọ́n padà mú, tó bá gold ní kínú briefcase ẹ̀, tó bá oríṣiríṣi nǹkan lọ́wọ́ ẹ̀. Báwo ni wọ́n ṣe mọ̀ pé òun ló sponsor? Wọ́n ní intelligent. Àwọn náà máa ń receive intel at a very high standard level, even ju àwọn àìní kẹ̀. Ìyẹn lè fi máa mọ̀ pé this thing has been politicalized. Ó ti wà political. Ẹ wo adúrú àwọn èèyàn táwọn Fúlàní lọ pa ní Sokoto. Mọ́dà fídíò yẹn, nǹkan tó jẹ́ kí n tí gbé wa ni pé mi tí authenticate ẹ̀, but a lot of àwọn èèyàn wa ti lò ó, so mo believe pé ó máa jẹ́ ní nìyẹn. More than 150 people, àwọn Fúlàní dẹ̀ tò wọ́n sílẹ̀ ńlẹ̀, wọ́n dẹ̀ fìbọn fọ́ orí gbogbo wọn round. Wọ́n kọ́kọ́ kó àwọn ènìyàn lọ síbẹ̀. Àwọn náà lọ máa ní kó máa gbẹ́gi pé kó máa gbẹ́lẹ̀. After tí wọ́n gbẹ́lẹ̀ yẹn tán, torí tẹ́ bá wo ibi tó pa wọ́n sí yẹn, kẹ́ máa rí shovel oríṣiríṣi ńbẹ̀ tí wọ́n fi gbẹ́lẹ̀ ńlẹ̀ yẹn. Fídíò yẹn wà lọ́wọ́ mi tí màá tí delete ẹ̀. Wọ́n dẹ̀ pa àwọn ẹni ẹlẹ́ni ní ìfọ̀nà ìfọ̀ṣù just because wọ́n ní federal government refuse àti fún wọn ní 200 billion. Bàbá Tinubu, àwọn ará bíi ni wọ́n máa kọ́kọ́ sọ́dọ̀ òru. Àwọn Fúlàní wọn kọ́kọ́ sọ́dọ̀ òru. Ṣèbẹ́ pé El-Rufai ti jáde pé òun lọ fún president, Ganduje ti jáde pé òun lọ fún president. A lot of people, ọ̀pọ̀lọpọ̀ àwọn Fúlàní yẹn ni wọ́n ti jáde tí wọ́n náà lọ fún president. Ìdí tí wọ́n ṣe ń bá ìjọba yìí jẹ́ nìyẹn. Àwọn Fúlàní wọn ò lè ṣe sùúrù rárá because wọn ò nífẹ̀ẹ́ àwa ọmọ Yorùbá. Ẹ̀yin àgbààgbà tiwa lẹ̀ ń tọ́nà wẹ́bí káàkiri, tẹ́ ń wá nǹkan tí ò sọnù kiri. Ṣé tí wàá rí báyìí nísìnyí? Ṣé tí wàá rí wípé àwọn Fúlàní ò rán yín? Àwọn northern elders tí wọ́n panu mọ́ fún odidi 8 years, tí wọ́n ọdún pínpín nígbà tọmọ wọn wà ń bẹ̀, ẹ wo tó ń fojú bàbá Tinubu rí sí. Ẹ wo ọ̀pọ̀ òkágbọ̀n o, afẹ́fẹ́ ní gbé lọ. Fẹ́yìn tó bá wò mí fúngbà àkọ́kọ́, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Gloria for the good leaders, aka Mass Burial for the bad leaders, aka Alógúnmàṣíkà Òdu àgbúwà kò ní gbé ọ̀dà. Ẹ má gbàgbé, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, ẹ tẹ notification button yín. Ẹ bá wa send fídíò yìí sáwọn olólùfẹ́ yín, àwọn ọ̀rẹ́ yín, káwọn mọ̀lẹ́bí yín. Once again, mo kí gbogbo ọmọ ìpínlẹ̀ Ondo, mo kí yín kú oríire, nítorí pé gómìnà tí yín ti sọ̀rọ̀ sókè, wọ́n ti mú ọ̀rọ̀ olóyè Sunday Igboho ṣẹ. Kò sí nǹkan tí ṣe Sunday Igboho ṣe torí ẹ̀ dìde tó kọjá báwọn Fúlàní ṣe ń pa wá, bọ́ ṣe ń fìyà jẹ àwọn ọmọ Yorùbá. Ohun tí wọ́n torí ẹ̀ kọ́kọ́ dìde nìyẹn. Ẹ wá imagine tó bá jẹ́ pé bí wọ́n ṣe dìde, kí ìjọba ti sit up, kí wọ́n ti mójútó security, kí gbogbo nǹkan yẹn kúrò níbẹ̀. A lè má sọ pé a fẹ́ lọ bọ̀ nísìnyí báyìí, àfi ká lọ. Ẹ gbọ́, nísìnyí báyìí àfi ká lọ, torí separation nìkan ló lè help wa. Àwọn olórí burúkú Fúlàní tó ń kó wọlé, tó ń kó bọ̀ wọlé yìí, tí wọ́n pa àwọn èèyàn wa yìí, ẹ́ almost all of them ni wọ́n ti ṣe certificate of state of origin fún. Wọ́n ti nationalize ọ̀pọ̀lọpọ̀ wọn sí Nàìjíríà. So báwo la ṣe wá fẹ́ stop wọn tá a bá sì jọ wà under one umbrella? Ẹ má gbàgbé, mo ní mo fẹ́ ra àwọn gadget ní studio wa. Mo fẹ́ ra projector tó máa fi ń project nǹkan.
Mo fẹ́ ra drone, mo fẹ́ ra desktop, mo fẹ́ ra camera, professional microphone. Ṣe bẹ́ẹ̀ rí bí mic eléyìí ṣe ń dún, kò wá òkè tó, mo manage ẹ̀ ní. We wanna buy generator, standard generator tàbí solar, ìkànnì méjèèjì la fẹ́ rà. A fẹ́ ra air condition táyè ẹ̀ bá yọ, so that kí àwọn irinṣẹ́ tá à ń lò kó má máa gbóná. Ká máa ra another brand new phone. Tí bá rẹ́ni tó lè fún mi ní iPhone 15 tàbí iPhone 14 or iPhone 12 or iPhone tó ṣàjà iPhone tó wà powerful, tó máa lè process video dáadáa, torí kìíní tẹ́rí tá à ń ṣe, a ní ìdìkan tí gig RAM ẹ̀ high gan, tó ra máa fóònù tá a máa fi record, edit, ṣe thumbnail, gbé advert, ṣe everything sí. Ìdí nìyẹn ta sì need a very strong phone. Tí bá rẹni tó lè fún mi ní Samsung Fold, inú mi á dùn, tàbí powerful phone ṣá tí kámẹ́rà ẹ̀ mad, inú mi á dùn. Kẹ má gbàgbé kẹ fún wa super sticker, kẹ fún wa super chat, kẹ dẹ̀ support wa financially sórí bank account wa, 0214168704, 0214167047 7. Tí ó bá dẹ̀ correct, ẹ kẹ ṣáà pé phone number wa, kẹ fi bá wa sọ̀rọ̀. Bí ẹ fẹ́ gbé polówó ọjà fún wa tàbí fẹ́ bá wa sọ one or two things, kẹ́ pè wá sórí +229 5774 7970, +229 5774 7970. God bless you all.